Mo kí wa káàbọ̀ sí abala ìgbà yẹ̀wò ti òní. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún àgbéyẹ̀wò wa ti òní òun la rí nínú ìwé orin Dáfídì ní orí 39, ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 13. Ẹ máa bá mi ká lọ. Mo wí pé, èmi yóò ṣọ́ ọ̀nà mi, kí èmi kí ó má fi ahọ́n mi ṣẹ̀. Èmi yóò sì fi ìjánu kó ara mi ní ẹnu, níwọ̀n ìgbà tí ènìyàn búburú bá ń bẹ ní iwájú mi. Mo fi ìdákẹ́ ya odi, mo tilẹ̀ pa ẹnu mi mọ́ kúrò nínú ọ̀rọ̀ rere, ìbànújẹ́ mi sì pọ̀ sí i. Àyà mi gbóná ní inú mi, nígbà tí mò ń ṣàṣàrò, iná ràn. Nígbà náà ni mo fi ahọ́n mi sọ̀rọ̀. Olúwa, jẹ́ kí èmi kí ó mọ òpin mi àti ìwọ̀n ọjọ́ mi, bí ó ti rí, kí èmi kí ó lè mọ ìgbà tí mo ní níhìn-ín. Ìwọ ti ṣe ayé mi bí ìbú àtẹ́lẹwọ́, ọjọ́ orí mi sì dàbí asán ní iwájú rẹ. Dájúdájú, oníkúlùkù ènìyàn nínú ìjókòó rere rẹ̀ já sí asán pátápátá. Sélà. Nítòótọ́ ni oníkúlùkù ń rìn kiri bí òjìji. Nítòótọ́ ni wọ́n ń yọ ara wọn lẹ́nu lórí asán. Wọ́n ń kó ọrọ̀ jọ, wọn kò sì mọ ẹni tí yóò kó lọ. Ṣùgbọ́n ní ìsinsìnyí, Olúwa, kí ni mò ń dúró dè? Ìrètí mi ń bẹ ní ọ̀dọ̀ rẹ. Gbà mí lọ́wọ́ ìrékọjá mi gbogbo, kí o má sì sọ mí di ẹni ẹ̀gàn àwọn ènìyàn búburú. Mo dákẹ́ jẹ́, èmi kò sì ya ẹnu mi, nítorí wípé ìwọ ni ó ṣe é. Mú iná rẹ kúrò ní ara mi, èmi ṣègbé tán nípa ìlù ọwọ́ rẹ. Ìwọ fi ìbáwí kìlọ̀ fún ènìyàn nítorí ẹ̀ṣẹ̀. Ìwọ á mú ẹwà rẹ̀ parun bí kòkòrò aṣọ. Nítòótọ́ asán ni ènìyàn gbogbo. Gbọ́ àdúrà mi, Olúwa, kí o sì fetí sí igbe mi. Kí o má ṣe di etí rẹ sí ẹkún mi, nítorí àlejò ni èmi lọ́dọ̀ rẹ, àti àtìpó bí gbogbo àwọn baba mi ti rí. Dá mi sí, kí èmi lè ní agbára, kí èmi tó lọ kúrò ní ìhín yìí, àti kí èmi tó ṣe aláìsí. Báyìí ni a parí kíka ọ̀rọ̀ náà fún àgbéyẹ̀wò wa ní òní. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run aláàánú, a dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ yín tí a ti kà. Ẹ ràn wá lọ́wọ́ láti gbé yẹ̀wò, láti lè ní ọgbọ́n èyí tí ẹ fẹ́ ká nínú ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kí a máa fi ọ̀rọ̀ yín ṣe àtúnṣe sí ọ̀nà wa ní ojoojúmọ́. Ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Ní orúkọ ti Jésù Kristi Olúwa. Àmín. Ẹ ṣeun, a ó tún pàdé ní ọjọ́ mìíràn.